Ẹ̀yin èèyàn, nígbà tógo bá dé, àìsàn burúkú ò mà ní fi àgọ́ ara wa ṣe bùgbé láṣẹ Èdùmàrè. Lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ọ̀dọ́mọdé olórin fújì ilé wa Abdulhafiz Adesina, táwọn èèyàn mọ̀ sí Destiny Boy, jáde láyé, àwọn ọ̀rẹ́ rẹ̀ ti gbé fídíò ibi tí àìsàn burúkú tí ìyá rẹ̀ pè ní ògún òru ti dé sí i nígbà tí wọ́n jọ wà nínú mọ́tò jáde sórí ayélujára. Wọ́n ṣe eléyìí láti túbọ̀ kín ọ̀rọ̀ ìyá rẹ̀ lẹ́yìn àti láti pa àwọn èèyàn tó ń sọ pé oṣólẹ̀ gbígbóná ló ṣe tó fi pàdánù ẹ̀mí rẹ̀ lẹ́nu mọ́. Wọ́n sì má pààrọ̀ fídíò yìí sí ẹni láàánú gidigidi, kódà ó gbomijé lójú ẹni. Ẹ̀yin èèyàn, ẹ wo fídíò àlàyé tí ìyá rẹ̀ ṣe àti bí àwọn ọ̀rẹ́ rẹ̀ ṣe ń pè ní kíkankíkan tí wọ́n ń gbà láti jí i padà sáyé.
Gbogbo ọmọ Nàìjíríà, ìsọkúsọ tẹ́ ẹ̀ ń sọ, ẹni bá fẹ́ forúkọ ọmọ mi trend, ohun tó ṣẹlẹ̀ sí Destiny tí Destiny fi jẹ́ Ọlọ́run pé á ṣẹlẹ̀ sílé ẹ̀.
Irú àìsàn wo gangan náà sọ pé ó ń ṣe gangan?
Òkú òru làìsàn tó ṣe Destiny.
Òkú òru, ògún òru. Irú àìsàn wo nìyẹn mà?
Táìsàn yẹn bá yá ti mú, ó máa mú máa ṣe bí wárápá báyìí. Tó bá dẹ̀ yà, tó bá ká lójú ẹ̀, tá a ti wá nǹkan lò fún, tá a ti wá nǹkan tó bá ká lójú ẹ̀, ó ti sọ di onígángan kan, máa ń sáré kiri, a máa ń lè mú ni, a máa ń lè mú débi pé aṣáà ń paná ọ̀rọ̀ yẹn, àfẹ́ kí gbogbo ayé mọ̀ ìpín gbà tó jẹ́ superstar àfikún mọ̀. Tàbá dẹ̀ tàbá ti lọ sọ́ọ̀tún, ta lọ sósì, a lọ ṣọ́ọ̀ṣì, kò sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn nìkan la dé dúró, a lọ ilé babaláwo, a lọ gbogbo àìmọye ilé babaláwo tá a dé, àìmọye ilé pásítọ̀, ilé àfáà tá a ti ṣe nǹkan pé kíkiri ẹ ṣá lè yọ. Ọbẹ̀ ẹ̀dùn náà dẹ̀ máa ń sọ pé ẹni tó mọ̀ yìí kò mọ tòun o, pópára rí pé òun fi nǹkan dèwà mọ́lẹ̀ nǹkan pé tá a bá tún rí nǹkan, a tún máa ń gba nǹkan níta, a máa ń gbé lọ sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn tá a máa ń lò fún ibẹ̀. Àmọ́ nǹkan tó ń jẹ́ kí Destiny máa kó máa ṣe mọ́ ọbẹ̀ ẹ̀dùn dáadáa ni pé Destiny bá débẹ̀, ó máa ń free, ó máa rí bí ṣe sọ́ọ̀tún ṣe sósì, ọbẹ̀ ẹ̀dùn dẹ̀ ń lera mọ́, ló fi jẹ́ wípé ìfẹ́ yẹn débi pé ìjọ kan mo dídì pọ̀ ọbẹ̀ ẹ̀dùn pé gbọ́ná. Láìpẹ́ yìí ni mo bí ọmọ ìfún tífẹ́ yìí fi wá Báyìí ìfẹ́ yìí ti pọ̀ jù.
pọ̀ tó báyìí.
Nígbà tó wá di wípé ó lọ sáyé tòrò, ìgbà tó lọ sáyé tòrò tó ń ti ayé tòrò yẹn bọ̀.
If you call them, they go just dey talk rubbish. They no go know anything now.
Mo ṣàkọrí pé wọ́n gbé gbanú ọgbà ẹ̀dùn ìgbà tó dẹ̀ gbé débẹ̀, bàbá ẹ̀dẹ̀ pẹ̀lú báwọn ti wà náà bẹ ọgbà ọbẹ̀ ẹ̀dùn.
Ìyẹn níjọ́ wo nìyẹn?
Lọ́jọ́ tí kò tún lọ bí ọ̀sẹ̀ 2 báyìí.
Ọ̀sẹ̀ 2.
Báwọn ti wà ní
Not to go down.
Ọ̀dọ̀ ọlọ́bọ̀ ọbẹ̀ ẹ̀dù.
Calm down, guy.
Wọ́n dẹ̀ ní jọ́ ni mo máa yọjú sàmúyà mi rí nǹkan fi ṣọ́ọ̀bù mi sílẹ̀ fún pé ó rẹ̀ ní àmọ̀ṣá, èmi náà ti bá ti ṣe àwa wò yìí tí má dẹ̀ pé wọ́n máa ní kò sí nǹkan, ayọ̀ ló wà, ó wà láyọ̀, kò sí nǹkan kan. Gbà tó wá tóbi jẹrin jarun, ọkàn mi bẹ̀rẹ̀ sí fa lemọ́lemọ́. Mo dẹ̀ pé mo píìkì kọ̀, mo ní bóyá ó sùn. Nígbà tó wá di jẹta ọ̀sán ìjẹta, mo pè, mo ní káàbùrẹ̀ message ẹ̀ pé tó bá jí, ó máa rí message mi, pé mo ní kí n gbóhùn ẹ̀ ní.
Water no dey again. Drag my hand, drag my hand, no worry.
Ìṣá máa fa ọ̀rọ̀.
Drag my hand.
Nígbà tó wá di alẹ́ mi, mo ṣe ti ṣọ́ọ̀bù dé, mo wá ní ṣe mo ní kí n bọ́ṣọ, kí n ṣe ìjà aṣọ, kí n bọ́ sórí bẹ́ẹ̀dì. Wọ́n kàn pè mí ní pé ìyàwó bàbá ẹ̀ bá pè mí pé wọ́n ní kí n máa bọ̀.
Nípa ikú tó pa Destiny tẹnu tó everybody ń pariwo, ẹ wá gbọ́ tuntun, ẹ wá gbọ́ àṣírí, ẹ wá gbọ́ nǹkan tá a rí nípa ikú tó pa Destiny. Èyí ohun tó kú, ọ̀pọ̀lọpọ̀ ń pariwo, "Ah, ọmọ yìí sẹ́sọ ni, ọmọ yìí sáré kọjá kádàrá ni, ó sáré kọjá kádàrá ni." Dákun, nínú èmi àti ẹ̀ta ni ò sáré kọjá kádàrá? So ká wá ṣáájú nísìsiyìí. So nínú èmi àti ẹ, sọ fún mi, ta ni ò sáré kọjá kádàrá? Ihunkóhun tó bá ti ń ṣe, tó bá ti ń mówó wọlé fún ọ, o ti sáré kọjá kádàrá. Torí tó o bá fẹ́ sáré kọjá kádàrá ni, ó yẹ kó dúró dìgbà tí kádàrá ẹ̀ mọ̀ sẹ́ni. Bẹ́ẹ̀ ó yẹ kó o dúró dìgbà tí kádàrá yẹn tó máa sẹ́ni. Kò yẹ kó o sí anything tó máa mú wọlé. Gbogbo ọjà tó ń ta yẹn, òun sáré kọjá kádàrá ni. Gbogbo any business tó ń ṣe tó fi mú owó wọlé fún òun, òun ti ń sáré kọjá kádàrá because o wait fún kádàrá ẹ̀ kó ṣẹ. Ẹ wá lọ, ọmọ ọlọ́mọ sáré kọjá kádàrá. Eléyìí tún kọ́ ẹ, ìṣẹ̀ṣe ni ẹ, ifá ni, ó lọ tẹfá ni ló fi kún kékeré, ó ṣe gbá ló fi kún kékeré. Ẹ dákun, lọ́dún díẹ̀ sẹ́yìn, ọmọ Adébóyè, ṣé bàbá rẹ̀ ò ṣe ìrìbọmi fún ọmọ Adébóyè? Sọmọ Adébóyè ò kú? Ṣé kò kú fọnáfọnso lọmọ ọdún kékeré? Ṣé kò kú? Ẹ lọ wo mi jẹ́ ojú mi bèrè àánú rẹ̀ bàbá. Ṣé kò kú láìpẹ́ ọjọ́? Ṣé ọmọdé kọ́ ni? Òkè Zanku tó jẹ́ pé mùsùlùmí ní pọ́nbélé ẹ ìmọ̀lẹ́dì máa wọn àáfà káàkiri ni. Ṣé Zanku yẹn ò kú?
So ká ń pẹ́ ẹ, kí ló dé tẹ wá ń tẹnu mọ́ àwọn oníṣẹ̀ṣe òde ẹ̀fà jáde ká pariwo wípé ẹ̀yin àáfàá ni o, ẹ̀yin pásítọ̀ ni o, ẹ̀yin lẹ pa o, ẹ̀sìn yín ló pa? Kò sẹ́ni tó jáde náà wọn oníṣẹ̀ṣe. Kí ló dé tó jẹ́ pé àìsàn ló wá pa ọmọ ẹ wá ní àwọn oníṣẹ̀ṣe ni o, àwọn ó ṣe ó tẹ́fà ni o? Kò sí babaláwo kan tí ń gbẹ̀mí ọmọ, kò sí babaláwo kan tí ń gbẹ̀mí, kò sí ifá kan tẹ́ni ó ń tẹ̀ tí ń gbẹ̀mí, kò sí oṣólẹ̀ kan tẹ́ni ṣe tí ń gbẹ̀mí. Nínú àwọn tó nígbàgbọ́ ju tọ́kàn wọn dẹ̀ mọ́, ọ̀kan ni babaláwo. Fídíò yìí ó máa review wípé nǹkan tí ń ṣe ọmọ yìí, àárẹ̀ tí ìyá rẹ̀ sọ pé ó ń ṣe lóòótọ́ ni, àárẹ̀ yìí ló pa ọmọ yìí. Ẹ wo, ẹ farabalẹ̀ gbọ́ fídíò yẹn, ẹ farabalẹ̀ kẹ́ ṣí ẹ fídíò yìí dáadáa, kẹ́ wá wo ohun pé òdodo ni o, nǹkan yìí ti ń ṣe ọmọ yìí, kì í ṣèṣìn àárẹ̀ tó pa ọmọ yìí nù. Kíní tó wá sọ, tẹ bá gbọ́ nínú fídíò ìyá yẹn, ó ń sọ wípé nígbà tí kíní yìí ṣe, àwọn lọ rẹ oògùn òyìnbó kan fún, àwọn ń lò fún gbà tó wá tán, kò lè tó kù mọ́. Kíní yóò oògùn òru yóò kì í ṣe yẹn kéèyàn lo oògùn òyìnbó. Téèyàn bá ti lo oògùn òyìnbó fún oògùn òru, í máa ń ṣèyàn bí ọ̀dẹ̀ ni, èèyàn máa ń di ọ̀dẹ̀, í máa ń gba brain lọ́wọ́ èèyàn bẹ́ẹ̀ bá ti lo oògùn òyìnbó fún. So oògùn bílẹ̀ la mọ́ lò fún. Kódà oògùn òru yìí gan nìkan kọ́ ní í ṣe, wárápá ń bẹ́nu tó ṣe. Ẹ wo bó ṣe ń potọ́ lẹ́nu. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ fídíò yẹn dáadáa, kẹ́ wá fi rí wípé kò sí nǹkan tó kan ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe is neat. Ká tẹ ifá, ifá is neat. Ká ṣe oṣó, kò sí ohun tó mú un dání, kò sí nǹkan tó pa ní gbogbo nǹkan tẹ́ ń sọ yìí.
Tọ́ ẹ̀yin èèyàn, gbajúmọ̀ òṣèré ilẹ̀ wa Kẹ́mi Àpèsìn táwọn èèyàn mọ̀ sí Àǹtí Sídí tàbí Sídí ti jáde o. Ó sì fi ẹ̀hónú rẹ̀ hàn lórí bí àwọn èèyàn títí kan ìyá Destiny Boy ṣe ń hùwà láti ìgbà tí ọmọdé yìí ti jáde láyé. Pàápàá jùlọ lórí bí wọ́n ṣe lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìyá ọmọ yìí lọ́jọ́ kejì tí ìṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀. Tóun náà sì gbẹnu sí mic bí ẹni pé ẹni 120 ọdún ló jáde láyé. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ ọ̀rọ̀ látẹnu Àǹtí Sídí.
Ẹ dákun, ń bo láyé yìí lọ náà? Ẹ̀yin abiyamọ, ń bo láyé yìí wá ń lọ báyìí? Ah, ọlọmọ mà jẹ́ kí gbogbo abiyamọ fojú sunkún ọmọ. Ẹrù tí wọn èyí gbé kábíyamọ wọn lé, mọ́mọ́ jẹ́ wọn wá gbé bá wa, mọ́mọ́ jẹ́ asunkún lórí àwọn ọmọ wa. Ṣé ẹ lérò pé ìdùnnú ni kábíyamọ wa máa sunkún lórí ọmọ? Ńgbà ọmọ èèyàn kú, tẹ wá gbé kámẹ́rà, you carry key camera go there, kó dé do the interview lọ́jọ́ kejì tọmọ ọlọ́mọ kú. Ńjọ́ wo la wá di báyìí? No woman feeling at all, no feeling at all again. Everything na social media. No need for the mercy again. Kò sẹ́ni tó wá lọ́pọlọ mọ́ torí Facebook, nítorí Instagram like, torí TikTok followers tá à ń bá káàkiri. Nobody get the mercy again. Ẹ ń bá ronú sínú fóṣù 9, ẹlòmíì gan rùn fóṣù 12 kó tó bímọ jáde. Ọwọ́ àtọmọ àjàjà kọ́ mọ wájọ́ ọmọ ológo òdìrí kan kọ́ wá pé wá gbé kámẹ́rà lọ́bẹ̀. Abiyamọ ẹ̀yin náà wá ṣe interview. Mo dáná, mo dáná, ẹ wá ṣe interview. I no blame you, abeg na interview wọn lẹ́tọ̀ọ́. Why they do like this? Ẹ má ṣe báwọn. Mo méje àríkù ọmọ méje sunkún lórí àwọn ọmọ mi. Gbogbo abiyamọ ayé ń jèrè ọmọ. Ẹ̀yin oní interview ọ̀rẹ́ fẹ́ pàṣẹ ayé ní kílẹ̀ wá kí ganan. Wọ́n dé go ọ̀dà.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Àǹtí Sídí yìí. Bí àtijọ́ tọ́mọ bá ṣaláìsí, wọn kì í sọ fún ìyá rẹ̀ ní gbígbóná gbígbóná báyìí. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó máa ń ro àwọn òbí mọ̀jẹ̀sín tó dọ̀run alákejì lẹ́jọ́ báyìí. Ṣùgbọ́n láyé òde òní, ilé ọmọ ológo ló ń jẹ́ wà bó tiẹ̀ jẹ́ ọmọ ọjọ́ kan. Àwọn òbí náà sì tún mọ̀ wá hù mọ́ lórí pé gbogbo wa fẹ́ jẹ́ gbajúmọ̀ yìí náà sì ni. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká mọ̀ lábala àríwísí. Má gbàgbé àti bá wa fẹ́ràn fídíò yìí. Yóò bá sì ti tẹ̀lé ìkànnì yìí, ẹ jọ̀wọ́, ẹ bá wa tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Iná ọmọ ò ní jó wọ láṣẹ Èdùmàrè.